Àṣìta ìbọn pa aláboyún yìí níbi tí wọ́n ti ń lé àwọn ọmọ yahoo lọ. Obìnrin aláboyún kan tí ẹnìkan kò mórúkọ rẹ̀ nílùú Abraka nípínlẹ̀ Delta ti ṣe bẹ́ẹ̀ dèrò ọ̀run òjijì lẹ́yìn tí àṣìta ìbọn àwọn sójà tí wọ́n ń lé àwọn afurasí ọmọ yahoo lọ bá a. Inú ìbànújẹ́ ńlá àti ìpayínkeke làwọn èèyàn ìlú Abraka tó wà níjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ethiope nípínlẹ̀ Delta wà báyìí gẹ́gẹ́ bí ọta ìbọn àwọn sójà ṣe rán ọmọbìnrin tó wà ní abara méjì náà lọ sọ́run àìròtẹ́lẹ̀. Aláròye gbọ́ pé ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé 30 oṣù kẹjọ ọdún yìí nìṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí obìnrin náà ń rìn lọ láàrin àdúgbò, àmọ́ tó jẹ́ pé àsìkò náà làwọn sójà ń lé àwọn afurasí oníjìbìtì orí ayélujára tí wọ́n ń pè ní ọmọ yahoo lọ. Ìbọn tí wọ́n yìn sókè láti ṣẹ̀rùba àwọn afurasí ọ̀hún ló pa obìnrin náà. Àwọn tọ́rọ̀ náà ṣojú wọn sọ pé àwọn sójà Operation Delta Sweep ni wọ́n dá ọkọ̀ àwọn afurasí náà dúró láti ṣàyẹ̀wò, ṣùgbọ́n tí àwọn ọmọkùnrin náà kò dáhùn. Dípò bẹ́ẹ̀, ńṣe ni wọ́n tẹná mọ́ mọ́tò wọn tí wọ́n ń sá lọ mọ́ àwọn sójà lọ́wọ́. Èyí ló sì mú kí àwọn ọmọ ogun náà gbáyà wọn, wọ́n sì yìnbọn bí wọ́n ṣe ń lé wọn lọ. Lásìkò tí wọ́n yìnbọn yìí ni ọta ìbọn wọn lọ bá obìnrin tẹ́nìkan kò mọ orúkọ rẹ̀ yìí níbi tó ti ń rìn lọ jẹ́jẹ́, tó sì kí ayé pé ó dìgbà ó ṣe kó tóó rí ẹ̀mí ẹ̀ dù dé ọsibítù. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí làwọn aráàlú náà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ṣe tú jáde tí wọ́n dí ojú ọ̀nà pa pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìwọ́de láti fẹ̀hónú hàn. Wọ́n ní ìwà àìbìkítà àti àṣìlò agbára ló ń ṣe àwọn sójà náà, àti pé àwọn ń béèrè fún ìdájọ́ òdodo lórí ẹ̀mí aláìṣẹ̀ tán fi ìwà ọwọ́ wọn rán lọ sọ́run ọ̀sán gangan. Alága ìjọba ìbílẹ̀ Ethiope East, Ọ̀nàrẹ́bù Olóyè Augustine Ògèdèngbé tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ṣàpèjúwe ikú obìnrin náà bí èyí tó dunni jọjọ tó sì ṣeé dènà. Ọkùnrin yìí ṣèlérí pé òun yóò rí i dájú pé òun rí ìdájọ́ òdodo gbà fún olóògbé, bẹ́ẹ̀ làwọn yóò gbé ìgbésẹ̀ láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ó ní ó jẹ́ nǹkan tó káàyàn lára láti rí irú ìṣẹ̀lẹ̀ báyìí, èyí tó wáyé látàrí gbígbógun ti ìwà ọ̀daràn àti láti rí i pé ààbò tó dájú wà láàrin ìlú. Ọkùnrin yìí wá ránṣẹ́ ìbánikẹ́dùn sáwọn ẹbí olóògbé. Ó ní Ọlọ́run yóò rọ̀ wọ́n lọ́kàn, yóò sì dúró tì wọ́n lásìkò tó nira fún wọn yìí. Bákan náà ló rọ àwọn èèyàn ìlú Abraka láti ṣe sùúrù nítorí àwọn aláṣẹ tọ́rọ̀ náà kàn yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ètò ààbò láti rí i dájú pé ìdájọ́ òdodo wáyé. Ká rántí pé ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìṣẹ̀lẹ̀ àṣìta ìbọn yìí báyìí yóò wáyé ní ìpínlẹ̀ Delta, èyí tó ṣẹlẹ̀ lọ́dún 2 sẹ́yìn báyìí tó sì wà níwájú àwọn aṣòfin ní àwọn àjọ tó ń gbógun ti egbòogi olóró lórílẹ̀‐èdè yìí yẹn NDLEA tí wọ́n pa ọmọkùnrin ọdún 2 kan tí wọ́n sì sọ àbúrò ẹ̀ di olójú kan lẹ́yìn tí ọta ìbọn yìí tí wọ́n sì sọ àbúrò ẹ̀ tí wọ́n bí lé di olójú kan lẹ́yìn tí ọta ìbọn tí wọ́n yìn lásìkò tí wọ́n ń lé àwọn afurasí elégbòogi olóró lọ bá a lójú kan. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.